Welcome back. If you're just joining us, this is Sunday Watch on Lagos Television. Let's cast our minds back to those days of our great-grandfathers. When they go to their hunting spree, they chant. And when we come to the years of the children by the moonlight, they sing songs, detailing into a situation or an occasion. In our contemporary world, had myriad genre of songs, myriad, an array that is really, really countless. And what is that saying to everyone? It's saying that from one generation to the other, music has been with man. So this morning, we are looking at the world of Afrobeats. Afrobeats as a kind of song, where and how did it emanate? Has it really made any significant impact as far as human existence is concerned? I have with me Omileeyan Ojomo, popularly known as Omileeyan.
Yeah. Yeah.
You're welcome to the program.
Thank you, madam. Good morning.
Yeah, right. I also have joining us via Zoom, Deborah Adura, also known as Kayefi. Well, I knew her as Kayefi, but this morning I got agitated. I said, I want to know her name. All right, you're most welcome, Deborah. How are you this morning?
Thank you. Good morning.
Yeah. Thank you for joining us. And how is everyone down there?
We're all right. We're cold, but we're managing.
Okay.
Well, you have no choice.
Choice.
You have no choice because you just cannot decide to come back home. So you have to adapt well and enjoy the weather.
Absolutely.
Yes. All right. So let me take it from Omileeyan. Afrobeats as a kind of music. How will you describe it?
This is a good question. I love the topic this morning. I will start when we come to Afrobeat, we have the plural and the singular.
Mm.
Afrobeat.
Plural and singular.
Yeah.
Singular and plural.
Yeah.
Mm.
Afrobeat, the
Like every other singular and plural
Mm.
singular, originated from Fela Anikulapo Kuti.
word.
Afrobeat.
Yeah. It's a blend of jazz, funk, and highlife.
Mm.
Mm.
That's what Fela did. Then Afrobeat typically bear a messages of liberation.
Mm.
Okay.
Yeah, that's what Afrobeat was.
Okay. Okay.
Now, when we look at the word Afrobeat, the plural came in years ago.
So.
It's not even the era of Burna Boy or Wizkid, because I do ask people. We have people like Felix Liberty,
Mm.
Mm-hmm.
Daniel Wilson.
Mm-hmm.
What is the genre of music?
Mm-hmm. Mm-hmm.
They are Afrobeat.
Mm-hmm.
Okay.
But then, because the father, the main king is still alive, he's still around, he's still alive.
Mm. Respect to him. Yeah.
Nobody then except for Fela Anikulapo Kuti.
Mm.
You know, people know him because of his kind of music, his mission, his movement.
Mission. Yes.
Yes, we had Orlando Ekemode then, Orlando Julius,
You know, yes,
Yeah, Orlando Julius.
OJ.
you know, we have the AJ has been in the industry, even right from Ibadan, before Fela.
We have Baba OJ. Yeah. Even, yes, before Fela.
Mm, mm, mm.
AJ has been in the industry.
Those are the great
Mm.
Even Fela played trumpet
names.
Yeah.
Mm.
at the stage when AJ to play performing at Ibadan
When OJ was performing at Ibadan. Yeah.
Mm. The great minds.
years back. Now, even Ambrose Campbell too play Afrobeat.
Mm-hmm. Ambrose Campbell.
Mm.
You know, but Fela make it renowned because of the messages, the liberation.
Yeah. Mm.
It is, yeah.
You know, back to
And not even up till today,
Mm-hmm.
even up to now.
the last songs.
Mm-hmm.
You know, sometimes you will ask most of the something back from years back. When I came back from Kenya, I was asked, what kind of music you say? One generation say Afrobeat. I said, what make your song Afrobeat?
Mm.
It was later, you know, 2008, when Akon signed Wizkid.
Yeah.
Mm-hmm.
You know, before then, Wizkid, they asked them, what do you sing? Most of them say, I sing hip-hop. The white say, no, this is not hip-hop. Your music, they not classify it as a hip-hop from West African.
Classify.
Mm-hmm.
That's Afro-pop.
Oh,
They now make it Afrobeat in plurals.
Afro pop. Okay.
And now this plural Afrobeat is a combination of Fuji, let me tell you,
wow.
Mm-hmm.
Juju, and Highlife.
Mm. Mm.
You know, even Afrobeat itself.
Now let's classify them.
Okay.
If you look at Asake, the tonation is from Fuji.
Mm. Mm-hmm. Yeah.
You look at Portable, Fuji.
Mm-hmm.
You see, there's one thing about the singular Afrobeat. What Afrobeat still live, but here in Nigeria is dying gradually
Why?
Exactly.
because of the Afrobeat.
Exactly.
And why? It's not when you have a tree, you plant a tree in a garden, and this tree
Mm.
Germany.
refused to give a lot of branches, just two branches.
So
With that branches extend,
Mm.
naturally.
it becomes a family music.
Mm.
But then I could remember those days when late Fatai Rolling Dollar was doing his birthday at Multipurpose Hall. I was the youngest artist then.
Oh, can you imagine then?
Then there's this man, may so rest in peace, Pa Femi Esho. He said, "Oh, ṣé kò ń ṣe àwọn tó ń kọrin takasúfè yẹn ni o."
Mm. Tàkasúfèé yẹn nìyẹn.
That was what they call Afrobeat then.
Afrobeat then.
Takasúfè, I look at the man. He said, ah, ọmọ yìí good, highlife.
Mm.
Ekemode now said, you can try him out.
Mm.
From there, after this, I and Ekemode, may so rest in peace, we will play in different clubs, different festival, gig.
Yeah. Mm.
But one thing about Afrobeat to me, the guys now are doing it well.
Yeah.
It's even taking over all the world. Because one, when we look at the world Afrobeat, like I said, genre of Ghana music, Nigeria music, the highlife, the tap, look at Flavour.
Nigerian music.
Mm.
You will know this person based from highlife, unique from highlife.
Such and is also unique. Yes, exactly.
Let's go to Olamide Baddo.
Baddo.
The voice is not highlife.
Mm.
He has a unique voice, but the music is a blend of Fuji, highlife, and Afrobeat.
I like. Okay.
Look at Wizkid, superstar. When Wizkid sing, you know, oh, wow, this is beautiful, beautiful, nice, but where do you come from?
Mm. Tiwa Savage is there. Yeah.
The origination.
That was something you could remember when Burna Boy denied I'm not from Afrobeat, I didn't this, this, that. Yeah, he will say so because that 2, 3 is different.
Mm. Mm.
This guy is not crazy. Much branch themselves.
Yes. That's where the creativity now in Afrobeats
Now what happened to Afrobeat singular might say happened to Fuji.
Mm. Okay, why?
as time
Goes
As it's going on now,
goes
on.
I can mention guys that are doing well with hip hop, with Fuji.
on. Okay. I want you to give us, yes.
When you look at Portable, you see him as a madman. No, no, no. What he's doing is creativity. There's this guy that sang I don't know Akpala. What's this guy name? Musiliu or something. And there's this guy too. I could remember his name. I'll remember his name now. His genre of music is from Fuji.
Musiliu Ishola, yeah.
Yeah, because time will come.
That's Haruna Ishola's son.
Okay, madam, will you tell me now that on radio station from 24 hours or from 12 hours, all radio station, would they play the real Afrobeat for 3 hours?
Yeah.
No.
Real, no. It will be a blend. It's blended well.
You see, my life in East Africa over there, there's something.
Well.
They love only reggae.
Hmm.
I was trying to listen to Afrobeat, but before it amazed me, I was hearing Wizkid,
Can you imagine?
hearing Davido,
It's all over the world.
Mm-hmm.
hearing Yemi Alade.
Mm-hmm.
I said, wow. They appreciate our kind of music.
Yeah.
Now, to be honest, the white people are trying to adapt.
The white people are trying to adapt.
Trying to adapt. Let's not have Kayefi.
All right, I'll hold you.
Yes.
I'll hold you there.
There.
Hold your breath just for a while. Let me go to Kayefi. You heard Omileeyan, his description of what Afrobeat is all about. You know, to him, is in his analysis, it is both singular and plural. That's his foundational explanation. Now, from you, also being a female in that industry, how will you describe Afrobeats and its benefits to human existence, especially the females now?
Yeah, good morning once again. Thank you, my brother Omileeyan and my sister Yewande.
Thank you.
Let me quickly just make a correction about my name. My name is Deborah Oluwafunmilayo Lawal.
Mm. Oh, okay.
Ah, thank you
Deborah Lawal.
Yeah, yeah, also known as Kayefi Osha.
very much.
Kayefi.
Kayefi.
Yeah, Afrobeats. Gosh, I'm really happy with the way this generation has creatively made something out of A whole lot of sound that they grew up with.
Mm.
The original Afrobeat was Fela's Afrobeat, yeah, and that was God bless Tony Allen and Fela's manager then.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Fela, if you go back a little bit on Fela's career, he used to do high life.
Yeah.
He used to do a lot of high life, like Julius, Orlando Julius, like that genre of high life, if you get what I mean. And then Fela, being an intellectual that he is, he just puts too many elements into his music until somebody advised him that you are doing too much.
Mm-hmm.
Mm.
Just take this your double kick out of everything you are doing, and your music is there. And he came about that Afrobeat, that double kick sound, with Tony Allen being his main drummer at that time.
Mm.
Yeah. Now Afrobeats, the plural one, like my brother said,
Yeah.
Mm.
that we are all doing now, it's a mixture of a lot of sounds. And the fact that we were able to pick out different elements from Apala, Fuji, Juju, all those Bolojo, all those Nigerian music that we know that these musics are ours.
Mm.
And we were able to pick out stuff from it, elements from it, and to make up this huge market that suddenly everybody wants to come into. It's really amazing. It's really amazing. So Afrobeats for me, like Fela picked the sound and added a message. Yeah.
Yeah.
He made it go. In fact, the message now became bigger than the sound itself.
Yeah.
The message of the style of what he preaches, of what he preached as a musician, freedom, emancipate yourself from mental slavery kind of thing.
Pretty sure.
It really helped to shape that whole thing. And here now, our artists, and it's also spreading around Africa. It's not just Nigeria now, if you notice. It's not just Nigeria. It's spreading around Africa, Ghana. In fact, here in the UK, when you go to clubs, the kind of reverence that they give to the Afrobeats, you'll be amazed.
Mm. Mm.
They all want to jump on it.
Mm.
Asake was doing a concert in the O2 the other day, and we had all these London artists wanting to jump on his show.
Mm-hmm.
Like they want to do Afrobeats.
Mm.
Everybody wants to do Afrobeats. At work, my colleagues, most of them are white, they sing Burna Boy.
Mm.
So I've become like the encyclopedia into Nigerian music. Deborah, do you know this one? Baby, come. I'm like, yeah, I do.
Mm-hmm.
He's my brother.
Ooh.
And it has become so big and beautiful that I'm very proud to be a part of.
All right. Thank you very, very much. Let me come quickly to Omileeyan. She also supported every of your narrative at the takeoff. But let's look at, to this world. Afrobeats, a lot of people are into this industry now. The young, the old. It is obvious that it has gained ground and it has a future. But beyond today, that future that we look at, how can Afrobeats be a correctional factor like Fela
Okay.
to ensure that it is not only, majorly people dance to rhythm, unfortunately, today, lacking strong lyrics.
The messages. Lyrics, yeah.
So what should people do, especially those who are upcoming, in ensuring that both lyrics and rhythm go hands in hand?
Oh, thank you so much for this question. This has been a thought on me for long. Nobody wants to listen to the lyrics anymore. And sometimes I laugh. I say, this thing we have fed the young coming one, even educational wise, back to the campuses, the kindergarten, you hear
Mm-hmm.
The young ones,
them playing some music. Sometimes I've been to some birthday party or end of year party of the school.
children.
I hear different music.
Mm. Mm-hmm.
I said, no, no, no. There are regulations which need to be put in place here in Nigeria.
Mm-hmm.
Mm.
In East Africa, I respect those people no matter how small they are.
Mm-hmm.
Their music, they don't play on hell.
Mm-hmm.
Okay, so regulation.
They control that.
Mm.
Mm-hmm.
You know, We play in club. Their music we play in clubs.
Mm-hmm.
Okay, let me come to Fela. You know, those days I could remember we are not even privileged to watch most of the Fela music on TV.
Mm-hmm. Yeah.
True.
People go to club
Yes.
Yes.
to listen to Fela because of some nonsense
Yes.
Mm.
messages.
That's true.
Yes. That should be contained, especially because of the young ones.
Open and close, nobody will play it on content. You know, and again, people photocopy is much in this country when it comes to Afrobeat. One way.
Mm.
Even our leader too, they slept. They didn't look at that.
Mm. Okay.
You know, I could remember Festa 77.
Yeah.
You know, people that pass messages, sometimes I just will say, well, we are good.
Mm.
You know, really, Afrobeat is here to stay.
Has come to stay.
It's here to stay. Not even come, you don't come already, you don't come.
Okay. Okay. So from what?
Nothing. But one thing here is that they should work towards the fiber, the lyrics, things that will give future, you know.
Mm-hmm.
You know, but again, to be
Okay.
And there should be policies in place.
honest with you, everything in life is politics, even home politics, music politics.
Mm-hmm.
You know, when you play music that have to do with messages too, some of the media like you, you don't play it.
Mm. No, no, yeah.
You don't blame them. You go to radio station, when they pass message, music.
Mm.
You see, I could remember those days we have music like all this Ajegunle music.
Music, yeah.
Mm-hmm.
You can't hear them anymore. They are consciousness music, not even fighting about the government, telling you about the way of life.
Okay. Yeah.
But they won't play it.
Of our people, yeah.
They won't play it. People won't listen. They are Gbashake, they are Gbobona boy, on ta ta ta.
Mm. Mm.
And it's good. It's good. I don't blame anybody for that. But then we should try look at the lyrics. If we have a control board for that, it will be okay.
You should control, yes.
You know, everybody want to do music now.
Yeah.
When you hear small money, you come to music.
Mm.
And I just love music of these days, whether you study music or not.
Mm. You are there.
You know, there's a kudos I give to Shina Peter years back, where Fela was still reigning.
Mm.
This man, I respect him more than any other thing. He creates something out of nothing.
Mm.
Yes.
Afro Juju.
Afro Juju.
Afro Juju.
The strong, the vibration, everything that, you know, messages.
Afro Juju. Yes.
I respect him.
Very powerful.
Even up till now.
Up till today.
You know, then there was no media.
Up till today.
But this guy, he go across.
Oh, there was
No,
The media.
media.
what I mean, media, like
He was well
Yes.
no, no, media like Facebook then,
projected.
Yeah.
Oh, okay. The social
Instagram, the social
Ah.
media.
media were not there.
The social media was not there.
But this guy could break across the ethnic. Hausa, Igbo, Yoruba. Look at the song. He brings them together.
Mm.
You know, some sentiments want to enter some years ago. I can remember where Olamide with Phyno. When Igbo man hear Yoruba man inside Igbo man song, they will listen to it.
Igbo, yes. You feel, yes, you want to listen.
They will feel. But only Yoruba alone, they won't listen to it.
Yeah, of course.
You want to listen.
That's those things we can control all those things too.
That's, yes.
We have to work towards this. That's why it's good inter-tribe.
Okay.
I just love what these guys are doing now.
Yes, across, yes, intertribal, yes.
You know, when Osadebe is playing, the Yoruba man will not listen.
Yeah. Mm, yeah.
Mm-hmm, mm-hmm.
Mm. So there's intertribal collabo.
But now, where Olamide feature Phyno or Flavour, you will enjoy it.
Yeah. That's the beauty of collaboration.
You want to listen.
That's the beauty of the generational Afrobeat now.
Mm-hmm. Yes.
Afrobeats. Okay. All right, Deborah, let's hear your take on this. Let's hear your take on this. You know, a lot of ideas have gone into play to bring out what we refer to as Afrobeats.
Yeah.
Do you see the youngsters coming more and being creative in this field? We're talking about creativity.
Okay, so let's go ahead.
We're talking about creativity. He mentioned earlier that there are a lot of people who really, rather than being creative, they want to take down hook, line, and sinker what is already in existence. So we really want to push creativity in this field, in this industry. How will you go about, advising the young ones now in being creative and have a name, a copy that is original to them?
So this has always been my watchword in everything, and most especially with my music. It's very easy to, it's difficult to make money, yeah, in the music industry. It's also very easy, yeah.
Mm-hmm.
So if you want to make fast money, you can do whatever you like.
Mm.
But if you want to last,
Mm-hmm.
Mm.
Mm-hmm.
you have to embrace creativity.
Have evergreen songs.
Look at the people we are talking about. Fela has been long dead since how long?
Yes, yes, and it's still
Mm.
Shina Peters, when was the last time he released a song?
a reference point.
We are still talking about him.
Mm. Mm-hmm.
Adewale Ayuba,
Yeah.
Yes, yes.
Alabi Pasuma, Wasiu Ayinde,
Mm. No, there's
The list is endless, yeah.
Oliver De Coque, Orlando Julius. Look at the likes of all of them.
Aremu.
They are still here.
Mm.
When they leave, their music will outlive them.
Mm.
Yes.
Mm.
We are just saying that we don't hear this at clubs. We don't hear, the music politics is so huge, it's so big.
Mm. Mm.
But you see, consistency pays a lot.
It does.
And also, another thing that I would advise is that you have to be very smart.
Mm.
In your creativity, you have to be very smart.
Mm. What?
There are some things that we cannot run away from. It's
Okay.
Mm.
just a normal law of life.
Mm.
There are some things that you will sing about. It is the normal law of life. Fela had a lot of 18 rated languages in his songs.
Mm.
Orlando Julius had a lot of 18 rated languages in his songs.
Mm-hmm. Mm-hmm.
Most of them, all of them.
Mm. Mm.
Shina Peters, Sunny Ade. If you go and listen to them, they have a lot of rated 18 lyrics in their songs.
Mm. That's the politics there for commercial purposes.
Because those things pull people to you.
Yeah.
They want to listen to you.
Mm.
You understand?
Yeah.
But okay, you have pulled them to you. After that, what else do you have to offer?
I wonder. I wonder really.
Yeah? Is that the only thing you have to offer?
Mm-hmm.
Mm.
So when you pull them to yourself with all those your enticing lyrics and they eventually come to you, they have to see that there is more to you than that thing you have produced, that you have given to the world, that you have offered.
Mm-hmm. Then you give them life through your music.
Thank you.
When they realize that you are empty, they move back.
Mm.
They move to the next one.
Of course.
It's not even this time that the attention span is
Mm-hmm.
It's so short.
like zero. All these people that we mentioned, they will have songs.
Mm.
One song, 15 minutes.
Mm.
Mm.
One song, 18 minutes.
But now,
Fela's music, instrumental alone is 12 minutes
Mm-hmm.
mm,
before you even jump on the music.
Mm.
mm-hmm, mm-hmm.
So the attention span is short. Now, like 2 minutes, 30 seconds, my children are saying, "Mom,
Very short. Done.
Mm-hmm.
it's too long.
Up next.
When is it going to end?" You get what I mean?
Done. All right. Thank you very much.
So we have to be really clever.
Yes. Yeah.
We have to be really clever. We cannot move out of this world.
Yes.
This is the space that all of us have.
Mm.
When you are in Rome, you behave like a Roman.
Mm.
But if you are behaving like a Roman in Rome, it still does not take out your Africanness. You are still an African in Rome.
Then from you, yeah.
Mm.
And when the Romans draw near to you because you have behaved like them, show them Africa.
Mm.
Oh, okay.
Mm. Good.
So at that moment, let
Show them
Exactly.
me speak.
Africa.
Yes.
Yes.
Thank you, Mama Africa Jare.
Yes.
Thank you.
Absolutely. Show them who you are. Let them know that I am not just these things.
A ti padà sílé o, Dèbò. Kayefi, a ti padà sílé.
Ma, ma,
Lọ́wọ́ kan a padà sílé báyìí. Pé tá a bá ti ṣe kí ni? Tẹ́ ẹ bá ti dójú ẹ̀, ẹ ṣe kí ni? Ẹ fi Áfíríkà, ẹ fi hàn wọ́n.
Kẹ́ fi hàn wọ́n.
that's it.
Àbí? Bá ń sọ Yorùbá.
That's it. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣàlàyé fún wọn. Ṣàlàyé, ó yá kọrin kàyéfì kan.
Ṣé kí n sọ ní Yorùbá ni?
Yorùbá ni kò sọ. Bóyá bá ti ẹ ó yá.
Lágbára Ọlọ́run.
Tá a bá lo oko, tá a lo odò, ilé náà là á
Bẹ́ẹ̀ni, mo máa ń fẹ́ràn láti ẹ̀ ti sọ èdè mi gan.
Ẹ máa
fàbọ̀
Mo
fàbọ̀ sí.
sí.
máa ń fẹ́ràn láti
Àbí?
sọ èdè mi gan.
Ọ̀rọ̀ yìí ò lẹ́yìn o.
Ó máa ń jẹ́ kí n feel powerful pé mo lágbára.
Ok, a dúpẹ́ púpọ̀ ní àárọ̀ yìí nítorí pé Ọlọ́run wa ṣeun, àánú ẹ̀ dúró láéláé. Ẹ̀yin náà ti ń gbọ́ kàyéfì kàyéfì, gbogbo yín náà lẹ mọ̀ ọ́. Ó bá wa sọ̀rọ̀, ó fún wa ní òdodo ọ̀rọ̀ láti pilẹ̀ṣẹ̀, ó sì mú wa sókè òun kí ló parí gbogbo ẹ̀. Òun náà ló náà ń sọ yìí wípé sẹ́ẹ̀, àní ká ṣe rere, bá a bá ti ṣe dáa, kọ́lọ́n ṣàṣe kí ni kó ṣàánú wa ni. Láàárọ̀ yìí à ń sọ̀rọ̀ nípa orin. Ipa wo ni orin ń kọ́, pàápàá jùlọ èyí tí a mọ̀ sí Afrobeat? Bẹ́ẹ̀ ni, ipa wo ló ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé báyìí?
Man.
Àwọn òyìnbó náà ti ń kọ́ ní ìsìn o.
Man.
Òyìnbó kan ti ẹ̀kọ́ tó jẹ́ pé ó tún rè dí mo ní à èmi láyé mi. Àwọn ọmọ wa wọ̀ ẹ̀yìn wọn á rí i pé òun àti Tiwa Savage ni mo ní ọkútọ káre tiwa. Bó ṣe máa jẹ́ nìyẹn, àwọn ọmọ wa ti lọ iléèwé àti fowó ròyìn, ó sì kọ́ wa lójú. Bẹ́ẹ̀ ni, wọ́n wá tún padà wọ́n lọ kọ orin. Àwọn náà sì mọ̀ pé abórin ńlé ni. Bẹ́ẹ̀ ni, láyé sákárà, àpàlà, níbo lẹ fẹ́ móríṣiríṣi síbọ̀ lọ́jọ́. Èwo ni ló wà ńlẹ̀ tá a ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣùgbọ́n ipa wo ni àwọn orin wọ̀nyí ń kó, pàápàá èyí tí a pè ní Afrobeat? Láàárọ̀ yìí, a ní gbajúgbajà òǹkọrin tí gbogbo wa mọ̀ sí Omileeyan Ọjọ́mọ́. Àwọn ti kọrin káàkiri, wọ́n bá èbó kọ́, wọ́n bá wọn kọ́ àwọn ànàgó lọ́hùn, wọ́n bá wọn kọ́. Bẹ́ẹ̀ ni wọ́n wá padà wálé. Ẹ bá yẹ sí lórí wọn, ẹ sì mọ̀ pé tó gbajúgbajà gbà ni wọ́n.
Mm.
Ẹ bá mi káwọn èèyàn wá nulẹ̀.
Ẹ káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, mo kí yín o.
Ọ̀gá. Ẹ abẹ́rẹ́ rí nǹkan, wọ́n dàbí Bob Marley. Ẹ̀gbọ́n mi ò ní Bob Marley, Bob Marley ni òye ṣe Bob Marley. Bó ló ṣe jẹ́? Adúpẹ́. À ń sọ pé ipa wo orin ìgbàlódé lọ́wọ́ tá a wà yìí tá a mọ̀ sí Afrobeat, ipa wo ló ń kó ní àwùjọ wa, pàápàá jùlọ láàrin àwọn èwe?
Ọ̀rọ̀ gidi rèé o.
Torí àwọn èwe ni o, èwe ló dẹ̀ ń dàgbà, àwọn torí ẹyin ló ń dàkúkọ.
Lóòótọ́, àwọn messages tó wà nínú àwọn orin sìn, ìlú ló pọ̀ jù.
Ìlú náà ni beats.
Mo rántí àwọn màmá wa gbà, ọmọ mi ṣeun rere.
Bẹ́ẹ̀ ni, tí ẹ dára o.
Tí ẹ dára o. Ah, me and you will live as one.
Bẹ́ẹ̀ ni, màmá wa Christiana Essien.
You know, Pataredu koko ka all those
Láyé kókó ka
Go back
things.
Bẹ́ẹ̀ ni, láyé Ọlájùgbù.
yeah.
Ah, Orlando òun náà kọ́ ni ó yá múra síṣẹ́.
Iṣẹ́ ni, ẹ múra yé, ẹ múra síṣẹ́ o.
You know, all these things.
Orlando Julius Aremu nìyẹn.
Àwa náà tiwa okun díẹ̀ ká tó.
Ẹ̀yin èwe ìwòyí.
Kò ń ṣe èwe nìkan.
Ẹ̀yin ọ̀dọ́.
Kò ń ṣe ọ̀dọ́ nìkan.
Yeah.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí òkè dé media.
Ó dáná káwọ́kè.
Àtòkè ni, àṣẹ ni.
Iṣẹ́ ni.
Torí mo rántí pé guy kan ó release orin gbà kan, Zulezu. Wọ́n ban orin yẹn, wọ́n jẹ́ kó play jáde.
Bẹ́ẹ̀ ni, láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn, there's what we call regulation.
Bẹ́ẹ̀ ni, a máa ń wo ohun tó ń jáde, o kàn lè déédéé kọrin kan kó rò pé wọ́n mọ̀ gbọ́.
Nígbà yẹn. Fẹ́mi Kútì release orin kan gbà kan, Bang Bang.
Bẹ́ẹ̀ ni. Wọ́n gbẹ́sẹ̀ lé àwọn gbẹ́sẹ̀, o ò lè kọ eléyìí.
Bọ̀ nǹkan táwọn ọmọ yìí sì ń kọ, ó worse ju Bang Bang lọ. Wọ́n dẹ̀ ń play, àwọn olórí wa ń jó sí.
Ní ayé social media, bóyá yẹn ló fà á.
Yes.
The copyright too, they have nothing to do.
It's
No, they don't.
Bóyá ayé social media ṣé wọ́n yí pé kó tó jáde kó ti bó
They don't do.
Yes, the social media now really escalated most of this.
ó ti lọ, ó ti tàn ká. Ẹ̀rọ alátagbà ló fà á.
Ìgbà kan ká ti pè
Bàbá mi.
The
dí ó máa ń lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀wọ̀.
Ọ̀wọ̀ àti pé obìnrin.
Ẹ ṣùgbọ́n kò lè kọjá lórí àwọn rédíò àbí tẹlifíṣàn wà láwọn tẹ̀ nǹkan orin yìí o. Gbogbo àwọn orin wọ̀nyí, wọn lè kọjá lórí rédíò àti tẹlifíṣàn wà
social media,
Wẹ́ ṣá.
lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́mi mọ̀.
Ah, ẹ mọ̀ pé ní òkè òkun, nǹkan tó bá ń ṣe nǹkan
Wọ́n lè gbọ́ ń club káàkiri, wọ́n lè gbọ́ lórí fóònù.
A máa ń ṣe nǹkan kan ní odòdì ní orílẹ̀-èdè Nàìjíríà.
Òdì náà ni kọ́lọ́ ń ṣàánú wa.
Àwọn orin kan wà fún orin club. Tó bá ń ṣe orin, ó yẹ kó ti mọ̀ pé orin club ni mo ṣe fún.
Club ni, èyí ò gbọdọ̀ lọ kó tiẹ̀ lé lọ rédíò station.
Kò ń ṣe orin ìta. Máa ń béèrè pé ìwọ tó kọrin tó ṣíra ẹ lẹ̀, kí ni ọmọ ẹ máa san school? Is that your mom or your dad?
Tó ṣíra lẹ̀ tó ń kọrin, ṣe tún gbọ́.
Àwọn kan bẹ́ẹ̀, ẹ máa ń bú wa pé àwọn ìgbà kan, mo rántí when Governor Ambode was still on there, mo wá ṣe òkan gba ẹ ní, "Ah, àwọn ọmọ onígbó yẹn rí." I don't smoke, I don't drink, I only have the drink. This is my identity.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn tó bá ti ṣe irú irun bíi tí ní tó máa ń pè gbà yẹn
It's not by ọtún wá worst ní ẹ̀ ń sìn ayé sìn, wọ́n wá worst ní àwọn ọmọ sìn, wọ́n wá worst ní ẹ̀.
Láti owó tẹ̀ tí wọ́n á yàtọ̀.
Àwọn tí ò kọrin, ẹ máa rí wọn pẹ̀lú dread.
Ṣe ráyé àwọn dàda àtọwọ́dá, kí la wá fẹ́ ṣe sí i, kí la fi lè ṣe tó jẹ́ pé torí lọ́wọ́ social media náà àbí?
But now We will create Body
Wọ́n ló wà níbí, ó wà lọ́hùn. Ẹ mọ̀ sọ Yorùbá ní kẹ́ bí mi sọ.
Ok, wọ́n máa ṣe àwọn tó máa ṣàkóso àwọn nǹkan báyìí.
Àwọn àkóso pé orin tó yẹ kó lọ club rèé.
tó máa darí kórin tó jáde o, ẹ jẹ́ á gbọ́. Ṣé orin tó ṣe ń gbọ́ lórí afẹ́fẹ́ ni? Ṣé orin táwọn ọmọ wa lè gbọ́ ni?
Ṣé ti club ni?
Ṣé ti club ni?
Àbí ti gbogbo ayé?
Àbí ti gbogbo ayé?
Ẹ ṣeun pípé kí á ní àwọn àjọ kan àbí tá máa bá a máa bójútó àwọn orin tí ó ń jáde síta táwọn èèyàn wá ń gbọ́.
Wọ́n wà. Àwọn àjọ yẹn wà.
Ọlọ́run, Ọ̀rọ̀ àwọn àjọ yìí wà.
Ó wà.
Wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ wọn.
Wọ́n ń ṣiṣẹ́ wọn.
Ṣùgbọ́n ẹ̀rọ alátagbà tá à ń gbé ká ńkọ́?
alátagbà.
No, ẹ má sọ bẹ́ẹ̀ mà, ẹ má bínú mà.
Kí wọ́n ṣe iṣẹ́ ju ṣe ń ṣe lọ ni.
Ó wà ní outside country, tẹ́ bá rí i pé tó bá ti ṣe orin kan wọ́n máa ń fi sí wọ́n á ti kọ́ síbẹ̀, wọ́n ti pọ́ ní òun ṣe fún ọmọdé láti
Ó kúrò Nàìjíríà. Wọ́n á ti kọ́ gbọ́. Wọ́n ti kọ oyè ọdún ọmọ tó lè gbọ́.
Ó ti wà ń bẹ̀ nu sticker àwọn orin yẹn Friday, but ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo come and go ni.
Ó dáa náà, a ti gbọ́.
Ọlọ́run á ràn
Adúpẹ́ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àwọn tí wọ́n bá wa sọ eléyìí náà, ẹ mọ̀ pé àwọn ọkùnrin náà ní gbajúgbajà sí lónìí náà, kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tanáwó kọ, àwọn ti ní orúkọ, Ọlọ́run ti gbé wọn ga. Wọ́n wá ń ṣàlàyé wípé aláwọn tó ń wà, àwọn àjọ tó ń wà nípa kábójútó àwọn orin yìí bí wọ́n ṣe máa jáde síta. Wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí iṣẹ́ yín kọ́, ẹ jẹ́ kó tẹ̀síwájú sí i. Wọ́n lẹ́yìn ṣiṣẹ́ wọn ní ẹ̀ ṣiṣẹ́, wọ́n ní ṣùgbọ́n kẹ́ ẹ jẹ́ kó yẹ kí ni kó tún ṣe, kó tún pọ̀ ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Wọ́n ní kákàràmásìkí tí à ń gbé jáde, ká má kan bàlú jẹ́. Wọ́n ní arábìnrin tó ń kọrin tó sì ṣí gbogbo àyà lẹ̀, ó sì lọ́mọ náà tí ó lọ iléèwé.
Òun náà sì ń kọlu wọn ní káyé kí ni ká fi ètò àbí ká fi ètò sí bó ṣe máa lọ.
Bẹ́ẹ̀ni,
Ẹ ṣé gan ni Omileeyan ọjọ́ mọ́ ẹ mọ̀ kọ́ ọmọ Yorùbá gidi ni wọ́n, nítorí ilé tí wọ́n gbé sórí yẹn àti Bọ́dí Málì ni kẹ́ lè mọ̀ pé wọ́n ń kọrin náà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn náà ni wọ́n bá wa pàdé ní àárọ̀ yìí. Ẹ dẹ̀ ti gbọ́ ohun tí ìyá wa Kàyéfì náà tóun náà tí mo sì fẹ́ kó ẹ kọrin, ẹ ti ẹ kọrin fún wọn, jẹ́ kán gbóhùn yín. Ẹ kọrin, wọn láwọn fẹ́ gbóhùn yín lé.
Kí n kọrin.
Ẹ wọn náà fẹ́ gbóhùn yín, ẹ ṣáà ti ṣe èbó.
Ok, kí n kọrin orin tó máa.
Ẹ kọrin, ó ṣáà kọ gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ́ bẹ́ẹ̀ bá mọ̀ kọ Yorùbá, ẹ ṣáà kọrin, wọn náà fẹ́ gbóhùn yín.
Ok. Ẹni ní mo nílò agbára kan, ẹni orí mo nílò kì í ṣe pé yọlẹ́.
Tó.
Làlàlà, ẹ jọ̀wọ́ ẹ yé fowó lọ̀ wá. Bó ṣe wo Olúwa wa ló kún ṣọlá, bí kò tó lóní ọ̀la dára.
Lókun ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ yé ẹ dákun, ẹ yé fowó yọ wá. Owó kílẹ̀ ní tẹ́nìkan ò ní rí,
Wọ́n ní káyé fowó yọ̀ wá.
I want.
mọ́tò kílẹ̀ rà tẹ́nìkan ò ní.
Lẹ́nìkan ò rà àbí tó tún sì máa rà.
Sùúrù ní gbogbo, díẹ̀díẹ̀.
Sùúrù ni. Ẹ ṣe gan ni àbẹ́ ẹ̀rí wọ́n mọ́ mú wá láti inú àká orin ni wípé ṣe má fowó yọ ẹnì kejì, má pẹ́ ẹnì kejì ẹ lọ́lẹ̀. Ń tọ́ ń sọ fún wa nìyẹn o, pé kò sẹ́ni tọ́lọ́hun ò ṣe fún àfẹni tó bá ní tòun ò tó, tó bá dẹ̀ tó lé ní wọ́n ló ń bọ̀ wá tó ní ọ̀la. Kàyéfì ṣóṣe wà ń bẹ̀. Ìyá wa Deborah ní UK, ó yá jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí ó lẹ́yìn, jẹ́ ń gbọ́.
Bẹ́ẹ̀ ni màá wà ń bí o, màá.
Ó yá kọrin fún mi, ẹ gbóhùn sókè kọ́rọ̀ yìí tó máa lẹ́yìn.
Kí lẹ wí mà? Ah, okay. Ire ní rí mi àfiré.
Ó ṣeun ìyá mi.
Ọjọ́ òní dẹ́rẹ́ ìbà lọ́jọ́ òní dẹ́rẹ́ ẹni ọ̀la ìbà kọ́dá ìbà ṣẹ̀dá ènìyàn.
Ìbáṣẹ ìbáṣẹ.
Ìbà tó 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 ìbà rẹ tó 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 ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjì kìjì kìjì.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n kì í ó má sì kí á bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ṣe àpèlè péré pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọwọ́ rẹ onípẹ̀lẹ́ ò gbọ́dọ̀ pé wọ́n àpáta ò gbọ́dọ̀ sí i.
Àdúpẹ́. Ó dáa náà, ẹ ṣeun, torí pé gbogbo bá a ṣe ń gbọ́ ń bí kò dàbẹ́ ń pé ẹ ó ń jáde ẹ dáadáa, ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ẹ ti pàdé wa lórí ètò ní ọjọ́ títòní. A tún máa pè yín kẹ́ ẹ sì ṣe kíni, kẹ́ ẹ múra láti ṣe kíni, kẹ́ ẹ kọ àwọn orin tó dùn fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ti ṣe kíni, ẹ ti darapọ̀ mọ́ wa.
Wọ́n sì fẹ́ sọ̀rọ̀ sí i.
Wọn náà fẹ́ sọ̀rọ̀ sí lédè Gẹ̀ẹ́sì, wọn ó sọ.
Ah ah. Irọ́.
Mò ń gbọ́ yín o.
Lédè abínibíni.
Ìyá mi.
Máa
Mo rí pé ẹ ti júbà. Kí la wá fẹ́ ṣe sí àwọn orin tí wọ́n ń jáde tó dàbẹ́ ni wípé ìgbà míì agbọ́fọwọ́di tí ni wọ́n, ọ̀nà wo la fẹ́ gbégbà tí a fẹ́ fi dẹ́kun àwọn orin wọ̀nyí?
bẹ́ẹ̀ ni mà. Kí àwọn orin yẹn kó well, worldwide, gbogbo àgbáyé ni eléyìí tí ń ṣẹlẹ̀.
Tó ti ń ṣẹlẹ̀
Kò kí ń ṣàwa nìkan náà, kò ń ṣọ̀dọ̀ wa nìkan.
pé bóyá ọmọ ọ̀gbàlà aṣọ ọ̀gbàlà rán fún gbàbí.
Mo máa ń sọ pé gbogbo àgbáyé ni, kò kí ń ṣe bí nìkan. Ẹ rí pé wọ́n ti ban TikTok gan l'Amẹ́ríkà torí irú àwọn nǹkan báyìí ni. Gbogbo àgbáyé ni.
Oríṣiríṣi náà ni.
Kọ́lọ́run kó
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì, àmì.
ràn wá lọ́wọ́, kó fún wa ṣe, kó dẹ̀ kọ́ wa mọ̀ ṣe. Ó tóbi jù wá lọ, kò ń ṣe nǹkan tí èèyàn kan lè fight àbí body kan gan.
Tó lè ṣe.
Gbogbo àwọn orin tí brother mi sọ pé wọ́n ban láwọn ìgbà wọ́n tún lè zu mo ṣe mọ̀, mò ń kọ́, báwo mo ṣe mọ̀, wọ́n ṣáà ban ẹ̀. You understand? So it's a worldwide thing. Kọ́lọ́run kó kọ́ wa bá ṣe máa tọ́ àwọn ọmọ wa ni.
Àmín.
Àmì.
A gbọ́dọ̀ tún wá ní more a gbọ́dọ̀ wà more strategic nínú bá ṣe máa deal pẹ̀lú ẹ̀ because it's not going anywhere, it's not going to change.
Okay.
Kò lè yí padà. Àwa la máa mọ bá ṣe máa adjust ara wa tó jẹ́ pé àwọn ọmọ wa ò ní ní, kò sí bó ṣe ní access, tó bá wá ní access sí, báwo náà ṣe máa interpret ẹ̀.
Ṣùgbọ́n tá a bá ti tọ́ wọn, wọ́n á lè mọ èyí tó dáa àti tí ò dáa, àbí?
Àwa ni kọ́ lọ́hùn fún. Àwa ni kọ́ lọ́hùn fún. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan ni, adúpẹ́ ìyá wa, ẹ mọ̀ tẹ̀síwájú lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ìtẹ̀síwájú tó pàtàyà lElédùmarè máa fún yín. Ẹ mọ̀ tàn sí, ẹ ní tán o, ẹ ti ń tàn, ẹ ní tán lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín, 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 àmín.
First Lady, èèbó ni.
Yeah. Yeah. All right. I will dash quickly to Kayefi. I just want to hear what your parting word will be at this moment, Deborah, for those who are upcoming in the industry.
Stay strong, stay true to yourself, stay consistent, and it will happen. Trust me.
Thank you.
Amen.
Thank you. He just gave words of assurance to those who are upcoming. All right. Thank you very much for being a part, Deborah. We hope that when next we invite you like this, you will oblige.
Yeah.
All right.
By the grace of God.
All right.
Thank you.
Thank you.
Thank you very much for having me.
It's a pleasure.
Thank you.
Thank you.
All right, so Omileeyan, we are wrapping up to go.
All right. All right.
What will be your parting shot for the young stars?
Yeah, like she said, commitment, focus, consistency, you get there.
Amen.
You get there.
So we all know that consistency is the soul of any business. If you're consistent, I tell you, someone will say, no, I'm very sure that you will meet this individual. And at that point, you will meet him or her. So I tell you, any business you venture and you're consistent with it, it will surely stand the test of time. Okay, so that is the world of Afrobeat. I wish we have a longer time, but we will invite them in the near future so that they will elaborate more as you know the industry progress. I know it's a lucrative industry.
Yeah.
Really, yeah.
Yeah.
You know, he didn't even allow me. He didn't even allow me land with the sentence. He said, yeah, it's really lucrative.
Yeah, very lucrative.
Well, yeah, and you know, as far as Nigeria is concerned, it's the highest industry that is an employer of labor in recent years.
Mm-hmm. Mm, mm,
Yes, you know, now that the social media is there, you really don't have to wait. All you need to do is to showcase your creativity and someone will pick interest in what you have done differently.
mm. Yeah.
All right, so let's endeavor to be original in what we do. Take the extra is what distinguishes one individual from the other. So put an extra mile in your venture. Anita Buhari is my name. See you next week by God's grace. Enjoy the rest of your weekend and be the good Nigerian that you desire to be. All right, it's bye-bye for now.
A dúpẹ́ pọ̀pẹ́ àti ṣe ètò ọ̀hún ní ọjọ́ títì ní ẹ ṣe kí ni ẹ ti gbádùn ẹ̀. A tún wá ń fi àsìkò yìí dágbére fún màmá wa Esther Fúnmidáre wípé ará àgbàǹdà ìbáṣepọ̀ àìkú Esther kò sùn rè o, wá wọlé kó yà ní ìbejì kó yà ní ìbẹ́ta fáwọn ọmọ gbogbo iléeṣẹ́ Lagos Television pátápátá gbogbo náà la dárò lẹ́yìn rẹ̀ o, ó dìgbà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Every soul deserves a form of fragrance, but an important fragrance that man must have is that fragrance created by Allah as it envelopes the entirety of man and completes his essence.